Kalẹ̀ o. Mo kí onílé, mo sì kí àlejò pẹ̀lú. Mo kí gbogbo ẹ̀yin bàbá, mọ̀mọ́ àti ọ̀rẹ́ mi gbogbo lọ́ọ̀dẹ̀. A kú dédé àkókò yìí. Ètò wa, ètò yín, Àṣírí Ìdílé Aláyọ̀ la tún gbé dé lónìí yìí. Ètò èyí tí Ọlọ́run fúnra rẹ̀ ti gbé kalẹ̀ fún gbogbo wa láti máa kọ́ ọkàn wa sí ibi ọgbọ́n àti àwọn ọ̀nà àṣírí gbogbo láti ní ìdílé aláyọ̀, irú èyí tí ọkàn wa ń ṣe àfẹ́rí rẹ̀. Mo gbàdúrà wípé ayọ̀ Olúwa yóò jẹ́ agbára fún gbogbo wa lórúkọ Jésù. Àmín. Bí ẹ ti mọ̀ tẹ́lẹ̀ rí, mi ò kí ń ṣe àìmọ̀ fún gbogbo wa. Èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín kan náà, díákónì obìnrin Mary Owólabí. Àkọlé pàtàkì tí Ọlọ́run fi sí mi lọ́kàn láti sọ̀rọ̀ lé lórí ní ṣókí lónìí yìí ni díndínkù fún Jésù Olúwa láti pọ̀ sí i. Decreasing for the Lord Jesus to increase. Díndínkù fún Jésù Olúwa láti pọ̀ sí i. Ẹ jẹ́ á wo ohun tí Bíbélì sọ nínú ìhìnrere Jòhánù orí 3 ẹsẹ̀ 30. Ìhìnrere Jòhánù orí 3 ẹsẹ̀ 30. Jòhánù sọ pé òun kò lè ṣàì má pọ̀ sí i, ṣùgbọ́n èmi kò lè ṣàì má rẹlẹ̀. Òun kò lè ṣàì má pọ̀ sí i, ṣùgbọ́n èmi kò lè ṣàì má rẹlẹ̀. Kí ni ìtumọ̀ èdè dínkù? Tí a bá sọ pé díndínkù, kí ni ìtumọ̀ dínkù yẹn? Dínkù túmọ̀ sí dínkù ní ìwọ̀n. Dínkù ní ìwọ̀n. Bóyá odidi ìgò kan ní ọsàn òroǹbó mi lè gbà. Mo lè pinnu pé kí n lo omi ìlàjì àti òroǹbó ìlàjì. Mo lè pinnu pé kí n lo omi ìlàrin, òroǹbó 3/4. Mo sì tún lè pinnu pé kìkì omi ni mo fẹ́ nínú ìgò mi. Mo sì tún lè pinnu pé kìkì ọsàn òroǹbó ni mo fẹ́. Dínkù ní ìwọ̀n. Mo lè dín ìwọ̀n omi kù. Mo sì lè pinnu pé kí omi kó pọ̀ ju òroǹbó lọ. Ìtumọ̀ dínkù ní ìwọ̀n nìyẹn. A tún lè pe dínkù ní dín. A lè pè ní rẹ̀yìn. A lè sọ pé ìwọ lọ síwájú kémi wá sẹ́yìn, tàbí ìwọ rẹ̀yìn kémi wá síwájú. A lè pè ní kéré sí. Dínkù nìyẹn, ìtumọ̀ èdè. Wálẹ̀. Ó lè jẹ́ pé kémi wálẹ̀ kí ìwọ lọ sókè, tàbí kí ìwọ lọ sókè kémi wá sílẹ̀. Ìtumọ̀ èdè dínkù nìyẹn. Kí ni ìtumọ̀ pọ̀ sí? A ṣáà ń sọ̀rọ̀ lé lórí díndínkù fún Jésù Olúwa láti pọ̀ sí. Díndínkù fún Jésù Olúwa láti pọ̀ sí. Kí ni ìtumọ̀ pọ̀ sí? Pọ̀ sí túmọ̀ sí fikún sókè. Àbí kí n kúkú sọ pé ìdàkejì dínkù ni pọ̀ sí. Nínú kóhun pọ̀ sí tàbí kó dínkù, ìdàkejì ẹ̀ sí ara wọn ni. Ṣe àlékún ni ìtumọ̀ pọ̀ sí. Kí a mú ohun sókè, kí ohun kan pọ̀ sí ní iye tàbí ní ìwọ̀n, òun ni pípọ̀ sí. Àṣírí ìdílé aláyọ̀: dídínkù fún Jésù Olúwa láti pọ̀ sí. Ó ṣe pàtàkì fún wa láti mọ̀ wípé bí a bá ṣe fàyè gba Jésù Olúwa tó nínú ìdílé wa, bẹ́ẹ̀ náà ni ayọ̀ àìnípẹ̀kun wa yóò ti ṣe pọ̀ sí tó o. Bẹ́ẹ̀ ni, ìwọ̀n bí a bá ti ṣe gbà á láàyè tó Ni òun náà yóò dúró mọ́ sí. Bẹ́ẹ̀ ni sà. Ìwọ̀n bí a bá ṣe sọ pé ó yá wá, wá bọ́ síbí, ibi tá a bá ti ní kó dúró sí ló ń dúró sí o. Bí ó bá sì ti ṣe pọ̀ sí náà ni ayọ̀ rẹ̀ nínú ẹbí wa náà yóò ti ṣe pọ̀ sí o. Bẹ́ẹ̀ ni, mo gbàdúrà pé kí Ọlọ́run Olódùmarè kó ran gbogbo wa lọ́wọ́ lápapọ̀ fún ògo rẹ̀ lórúkọ Jésù. Àmín. Ẹ jẹ́ á wo ohun tí Bíbélì sọ nínú ìhìnrere Mátíù orí 10 ẹsẹ̀ 11 sí 15. Ìhìnrere Mátíù orí 10 ẹsẹ̀ 11 sí 15. Ó kà báyìí. Ìlúkìlú tàbí ìletòkíletò tí ẹ̀yin bá wọ̀, ẹ wá ẹni tí ó yẹ níbẹ̀ rí. Níbẹ̀ ni kí ẹ sì gbé nínú ilé rẹ̀ títí ẹ̀yin yóò fi dúró níbẹ̀. Nígbà tí ẹ̀yin bá sì wọ ilé kan, ẹ kí wọn. Bí ilé náà bá sì yẹ, kí àlàáfíà yín kí ó bà sórí rẹ̀. Ṣùgbọ́n bí kò bá yẹ, kí àlàáfíà yín kí ó padà sọ́dọ̀ yín. Bí ẹnikẹ́ni tí kò bá sì gbà yín tàbí tí kò gba ọ̀rọ̀ yín, ẹ gbọn eruku ẹsẹ̀ yín sílẹ̀ tí ẹ bá ń kúrò ní ilé tàbí ìlú náà. Lóòótọ́ ni mo wí fún yín, yóò sàn fún ìlú Sódómù àti Gòmórà ní ọjọ́ ìdájọ́ ju àwọn ìlú náà lọ. Ó ṣe pàtàkì pé kí a ṣe àkíyèsí ẹsẹ̀ 13 yẹn dáadáa. Bíbélì ní bí ilé náà bá sì yẹ, dídínkù fún Jésù Olúwa láti pọ̀ sí i. Ẹ̀mí Olúwa ń gbé jáde fún wa pé àṣírí ìdílé aláyọ̀ ni. Ó ní bí ilé náà bá sì yẹ. Èyí ni wípé bí ilé náà tàbí ẹbí náà bá fi àyè sílẹ̀ fún mi, bí ìdílé náà bá fi àyè gbà mí, ìtumọ̀ bí ilé náà bá sì yẹ nìyẹn o. Ìhìnrere Mátíù orí 10 ẹsẹ̀ 11 sí 15. 13 yẹn sọ pé bí ilé náà bá sì yẹ. Èyí ni wípé bí wọn ò bá gbọ́n tán lójú ara wọn nígbà tẹ́ ẹ bẹ̀ wọ́n wò, bí wọn ò bá sọ wípé àwọn kàwé, àwọn sì ní ọpọlọ láti ṣètò ju èmi Ọlọ́run lọ, bí wọn ò bá sọ pé, ìtumọ̀ bí ilé náà bá sì yẹ nìyẹn o. Bí wọ́n bá rẹ ara wọn sílẹ̀ tó láti gba ìtọ́ni mi fún ẹbí wọn lórí ohun gbogbo, ìtumọ̀ rẹ̀ nìyẹn o. Bí ilé náà bá sì yẹ. Èyí ni wípé bí ìdílé náà bá fi ọkàn tán mi fún ìdarí gẹ́gẹ́ bí mo ti ń kọ́ yín, gẹ́gẹ́ bí mo ti lò yín láti máa kọ́ wọn. Ìtumọ̀ bí ilé náà bá sì yẹ nìyẹn o. Tí wọ́n bá gba ọ̀rọ̀ mi gbọ́ lẹ́nu yín, tí wọn ò bá fi ojú bẹ́ńtẹ́lẹ́ yín, tí wọ́n gba ọ̀rọ̀ mi lẹ́nu yín gbọ́, kí àlàáfíà kí ó bà sórí rẹ̀ ni Olúwa wí. Ìtumọ̀ ọ̀rọ̀ Ọlọ́run là ń sọ o, bí ẹ̀mí Olúwa ṣe ń gbé jáde. Bí ilé náà bá sì yẹ, tí wọ́n fi ara balẹ̀ láti gbọ́ òtítọ́ ọ̀rọ̀ mi bí mo ti ń fi ẹ̀mí mi gbé jáde fún wọn nínú ẹ̀kọ́ Bíbélì. Bíbélì ní kí àlàáfíà yín kí ó bà sórí rẹ̀, kí àlàáfíà yín kí ó padà sọ́dọ̀ yín. Ẹ jẹ́ n tún kà, bí ilé náà bá sì yẹ, kí àlàáfíà yín kí ó bà sórí rẹ̀. Kí àlàáfíà yín kí ó bà sórí rẹ̀. Èyí ni pé kí ayọ̀ ìhìnrere Kristi tí ẹ̀ ń wàásù kó wà pẹ̀lú wọn.
Èyí ni wípé kí wọ́n ní ìrírí ayọ̀ ìyìnrere Kristi, àṣírí ìdílé aláyọ̀. Bí ilé náà bá yẹ, tí wọ́n bá kà yín sí, tí wọ́n gbọ́ ohùn mi lẹ́nu yín, kí ìyìn rere ayọ̀ Kristi kó bà sórí wọn. Kí ìdílé wọn kó ní ìrírí ayọ̀ nípasẹ̀ àwọn ẹ̀kọ́ tí ẹ̀ ń kọ́ wọn lóòrèkóòrè. Kí àlàáfíà yín kí ó bà sórí rẹ̀. Èyí ni wípé kí àlàáfíà èmi Olúwa, ayọ̀ èmi Olúwa kó jẹ́ ìpín wọn. Kí ayọ̀ èmi Olúwa kó jẹ́ agbára fún wọn nínú ìdílé wọn. Ìtumọ̀ rẹ̀ nìyẹn o. Èyí ni wípé kí wọ́n ní ìrírí ayọ̀ nínú ìdílé àti ìgbéyàwó wọn. Èyí pọ̀. Àṣírí ìdílé aláyọ̀. Dídínkù fún Jésù Olúwa láti pọ̀ sí i. Pé bí ẹ ti ń gbọ́ ìtọ́ni àti àṣírí tí Olúwa ń gbé jáde lọ́sẹ̀ẹ̀sẹ̀ nínú ẹ̀kọ́ àṣírí ìdílé aláyọ̀ yìí, bí ẹ bá lè ní ẹ̀mí ìrẹ̀lẹ̀ láti gbà á ní tòótọ́ bí ẹ̀mí Ọlọ́run ti ń gbé e jáde, a ò lè ṣe aláìní ìrírí ayọ̀ tí ọkàn wa ń ṣe àfẹ́rí nínú ìdílé wa. Kò ṣeé ṣe ká má ní. Dídínkù fún Jésù Olúwa láti pọ̀ sí i. Èyí ni wípé àwa pẹ̀lú gẹ́gẹ́ bí ọkọ àti aya, gẹ́gẹ́ bí òbí nínú ìdílé wa ní láti làkàkà bí Jòhánù onítẹ̀bọmi ṣe làkàkà ni o. Jòhánù làkàkà pé kí Jésù Olúwa pọ̀ sí lórí ayé òun, lórí ohun gbogbo tó yí òun ká ni o. Àti pé bí Jésù yóò ti máa pọ̀ sí ni kí òun fúnra òun máa dínkù sí i. Àṣírí ìdílé aláyọ̀. Bàbá mi nínú Olúwa, mọ̀mọ́, ó ṣe pàtàkì bí a ó bá ní ìrírí ayọ̀. Ayọ̀ Olúwa ni mò ń sọ o. Kì í ṣe ayọ̀ ti wáìnì o. Kì í ṣe ayọ̀ iṣẹ́ tuntun ni mò ń sọ, tàbí ti ayọ̀ ayọ́kẹ́lẹ́ tuntun. Ayọ̀ Olúwa, ayọ̀ tí kì í sá, òun ni mò ń sọ̀rọ̀ rẹ̀ o. Ayọ̀ tówó ò lè fúnni, tí ipòkípò kò lè fúnni. Ayọ̀ Olúwa èyí tí kì í tí, ayọ̀ ìgbàlà. Bí a ó bá ní ìrírí ayọ̀ Olúwa yìí, a ní láti fi ààyè púpọ̀ jì fún Olúwa ni o. Àṣírí ńlá ni. Nítorí òun ni àlàáfíà wa, òun ni ayọ̀ wa. Bí a ò bá ṣe bẹ́ẹ̀, a kàn ń tan ara wa jẹ ni o. Kí a má bàa mú wòlíì lékèé. Jésù Olúwa ní láti pọ̀ sí nínú ìdílé wa ni. Àṣírí ìdílé aláyọ̀ ni. Jésù Olúwa ní láti jẹ́ olùṣàkóso ìdílé wa ni o. Ó ní láti jẹ́ wípé òun ló ń darí gbogbo ètò ìdílé wa ni o. Bàámi, ṣé ẹ̀ ń gbọ́ mi sà? Mọ̀mọ́, ẹ̀ ń gbọ́ mi? Nítorí olùdarí tiẹ̀ kì í lọ síbi tí a ò bá pè sí o. Bẹ́ẹ̀ ni, mo mọ̀ ni. Ó máa ń fẹ́ ká fi ohun gbogbo lé òun lọ́wọ́. Olùdarí tiẹ̀ kì í lọ síbi tí a ò bá pè sí o. Ṣùgbọ́n ohun gbogbo tí a bá ti pè é sí ló máa ń dá sí dáadáa. Ohun gbogbo tí a bá ti pè é sí ló máa ń ṣọ́ dáadáa. Ṣùgbọ́n èyí tí a ò bá ti pè sí kì í yọjú ràn o. Bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ á wo ohun tí Bíbélì sọ nínú ìwé Jòhánù.
Haramunda sataikapoya shakaba. Jòhánù, ìyìnrere Jòhánù orí 17, ìyìnrere Jòhánù orí 17 ẹsẹ̀ 12. Nígbà tí mo wà pẹ̀lú wọn ní ayé, mo pa wọ́n mọ́ ní orúkọ rẹ. Àwọn tí ìwọ fi fún mi ni mo ti pa mọ́. Ẹnìkan nínú wọn kò sọnù bí kò ṣe ọmọ ègbé, kí ìwé mímọ́ kí ó lè ṣẹ. Nígbà tí mo wà pẹ̀lú wọn, èyí ni wípé bí wọ́n ti ṣe fi ààyè gbà mí tó, tí wọn ò bá mi jiyàn tó, tí wọ́n fi ọkàn tán mi tó, mo pa wọ́n mọ́ ní orúkọ rẹ. Àwọn tí ìwọ fi fún mi ni mo pa mọ́. Gbogbo àwọn tí wọ́n tọ̀ mí wá nípasẹ̀ rẹ, gbogbo àwọn tí wọ́n tọ̀ ọ́ wá nípasẹ̀ mi, èmi ṣáà ní ọ̀nà, èmi sì ní ìyè. Gbogbo wọn pátápátá tó tọ̀ ọ́ wá nípasẹ̀ mi ni mo pa mọ́ tẹbí tará wọn. Ohun tí Bíbélì ń sọ nìyẹn. Tọkọtaya wọn, tòbí tọmọ wọn, gbogbo ni mo pa mọ́. Jésù Olúwa sọ pé ó ní ọ̀rọ̀ òun ni wípé òun ò pa á mọ́ ní àlàáfíà pípé gbogbo ọkàn tó sinmi lé òun. Ẹnìkan nínú wọn kò sì ṣègbé bí kò ṣe ọmọ ègbé. Ẹ jẹ́ n tún kà. Jòhánù orí 17 ẹsẹ̀ 12 yẹn. Ó ní nígbà tí mo wà pẹ̀lú wọn ní ayé, mo pa wọ́n mọ́ ní orúkọ rẹ, àwọn tí ìwọ fi fún mi. Èyí ni pé àwọn tó tọ̀ mí wá, àwọn tó fi àyè gbà mí tó, mo pa wọ́n mọ́. Àwọn tó gbà mí láyè fún ìtọ́ni, mo pa wọ́n mọ́. Àwọn tí kò bá mi jiyàn nínú ohun gbogbo, mo tọ́ wọn sọ́nà, wọ́n sì ní ayọ̀ ní òpin ìrìn àjò wọn lórí ohunkóhun. Èyí ni wípé kò sí ìdílé kan tí kò ní ìrírí ayọ̀ nínú gbogbo wọn. Kò sí ẹbí kan èyí tí inú wọn ò dùn tàbí tí kò ní ìrírí ìdùnnú àti ayọ̀ nínú gbogbo wọn, àwọn tó tọ̀ mí wá. Nítorí èmi orísun ayọ̀ ló ń ṣe ìṣàkóso ìdílé wọn fúnra mi ní Olúwa wí. Olúwa sọ pé bí a ó bá júwèé ìdílé wọn, ìdílé aláyọ̀ la ó máa pè é. Nítorí ayọ̀ èmi Olúwa kò lè ṣàì má farahàn lórí ìdílé wọn. Wow! Ọ̀rọ̀ Olúwa ni, ìfihàn àṣírí ńlá ni. Àṣírí ńlá ni, àṣírí ìdílé aláyọ̀. Dídínkù fún Jésù Olúwa láti pọ̀ sí. Àṣírí ìdílé aláyọ̀ ni. Jòhánù onítẹ̀bọmi sọ pé òun kò lè ṣàì má pọ̀ sí, ṣùgbọ́n èmi kò lè ṣàì má rẹlẹ̀. Jésù Olúwa kò lè ṣàì má pọ̀ sí. Èmi nínú ìfẹ́ mi, nínú ipá mi, nínú ohun tó wù mí, mo ní láti fi àyè fún ìfẹ́ Olúwa ni. Ohun tí ibẹ̀ yẹn ń sọ nìyẹn o. Ìfẹ́ Olúwa ló ní láti lékè nínú ọkàn mi ju ohun tó wù èmi lọ. Ó tiẹ̀ ju bẹ́ẹ̀ lọ. Èyí ni wípé mi ò ní ohun tó ń wù mí, ohun tó ń wu Olúwa ló wu ọkàn mi. K'Olúwa kó fún wa ní oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ ni o, ṣùgbọ́n a lè gbé ìgbésí ayé bẹ́ẹ̀. Àwọn ọmọ Ọlọ́run tòótọ́ wà tó ṣe pé bí wọ́n ṣe ń gbé ìgbésí ayé wọn nìyẹn mọ́mì. Bá mi, àwọn ọmọ Ọlọ́run kan wà bẹ́ẹ̀ tí mo mọ̀ tó ṣe pé bí wọ́n ti ń gbé ìgbésí ayé wọn nìyẹn. Ohun tó wu Olúwa ló wù wọ́n, kò ń ṣe ohun tí ẹran ara ń sọ fún wọn pé wọ́n fẹ́. K'Olúwa kó fún wa ní oore ọ̀fẹ́ fún ògo rẹ̀ lórúkọ Jésù. Àmín. Àṣírí ìdílé aláyọ̀, dídínkù fún Jésù Olúwa láti pọ̀ sí. Bí a bá ti ṣe àkíyèsí rẹ̀ dáadáa tẹ́lẹ̀ rí, kì í ṣe lórí ìdílé tàbí ìgbéyàwó nìkan ni o. Ohun rere tàbí ayọ̀ kan kì í sábà ń yọrí bí kò ṣe lórí ìlàkàkà wa, àbí bẹ́ẹ̀ kọ́?
Ohun rere kì í sábà ń wá bí kò ṣe lórí ìgbìyànjú tàbí sísapá wa. Ṣùgbọ́n ohun ìdàkejì rẹ̀, ohun búburú, ẹnìkan ò ní láti kanlẹ̀kùn rẹ̀ kó tó fẹ́ láti wọlé sínú ìdílé kídìlé tàbí sínú ayékáyé. Ṣùgbọ́n mo gbàdúrà lórúkọ Jésù Kristi, ohun ibi kan bó ti wù kó kéré tó kì yóò lè wọlé tọ̀ ayé wa, ìdílé wa, ọkọ, aya, iṣẹ́, òwò àti àwọn ọmọ wa wá fún ògo Ọlọ́run lórúkọ Jésù. Àmín. Mo ní ìrírí ayọ̀ ni yóò jẹ́ ìrírí tiwa àti ti ìdílé wa kankan fún ògo Ọlọ́run lórúkọ Jésù. Àmín. Nítorí náà, mọ̀mọ́, bí a ó bá ní ìrírí ayọ̀ tó tó, bí a ó bá ní ìrírí ayọ̀ tó tó nínú ìdílé wa, a ní láti kọ́ láti máa ka Bíbélì wa ní òrèkóòrè ní àṣírí ìdílé aláyọ̀ ni. Kò sì sí ọ̀nà èbùrú kan. Bẹ́ẹ̀ náà sì ni bí a bá ṣe ń làkàkà, bàbá mi ṣe ń gbọ́, mọ̀mọ́, bí a bá ti ń ṣe ń làkàkà bíi bàbá, mọ̀mọ́ àti àwọn ọmọ wa lápapọ̀, bíi tọkọtaya àti bí ọkàn kọ̀ọ̀kan wa tí à ń kà á, tí a sì ń fi ọ̀rọ̀ Ọlọ́run ṣe kòríkòsùn wa, tí a mú un ní kíkà, tí a mú kí kíkà rẹ̀ kó jẹ ọkàn wa lógún. Mọ̀mọ́, bá mi ṣe ń gbọ́, tí ó ṣe pé bí a ti ń ṣe ìtara àti máa ka ọ̀rọ̀ Ọlọ́run lóòrèkóòrè náà ni a sì ń gbìyànjú tí a sì ń làkàkà láti máa tẹ̀lé gbogbo ẹ̀kọ́ rẹ̀, gbogbo ìlànà àti ìtọ́ni rẹ̀ fún ayé wa, ló bá tán o. Bẹ́ẹ̀ ni nìre bá dé pé a lè gbìyànjú láti máa làkàkà láti máa kà á tọkọtaya, tọmọtọmọ wa gẹ́gẹ́ bí ìdílé lápapọ̀ lóòrèkóòrè, tí kì í sì ń ṣe pé a kàn ń kà á nítorí pé a kàn fẹ́ mú ohun kan ṣẹ, ṣùgbọ́n à ń làkàkà láti máa fi wà nínú ìṣe ìrísí wa, ìsọ̀rọ̀sí wa, ìfèsì wa, ìgbé ayé wa, tí a sì ń làkàkà láti tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run, ló bá tán. Nìre bá dé, ní ayọ̀ wa bá ń pọ̀ sí. Bẹ́ẹ̀ ni, nítorí ohun tá à ń ṣe ni pé, ẹ jẹ́ n túmọ̀ ẹ̀ fún wa o. Ìgbésí ayé yẹn ni pé a gba Jésù Olúwa sínú ayé wa nìyẹn o. Ohun tá à ń ṣe nìyẹn o. La bá fi ọba àwọn ọba jọba sínú ìdílé wa nìyẹn o. Bẹ́ẹ̀ ni, la bá sọ wípé kó wá jókòó sínú ìdílé wa kó máa ṣe ìṣàkóso lọ. Àbí a ò mọ̀ ni? Ohun tá a ṣe nìyẹn. Ayọ̀, ayọ̀, ayọ̀ ti dé nìyẹn. La bá sọ Jésù Olúwa di olùṣàkóso mọ̀mọ́. Ló bá di pé ohun tí Jésù Olúwa bá ti sọ nípa ìmísí rẹ̀ lábẹ́ gé nínú ìdílé wa. Bẹ́ẹ̀ ni, la bá sọ iṣẹ́ ara nù, la bá gbé iṣẹ́ ẹ̀mí wọ̀ nínú ìdílé wa, nígbà tó ṣe pé òun ló ń ṣe ìṣàkóso ọkàn wa, nígbà tí àti èmi àti bàbá àti àwọn ọmọ a ò lè ṣe ká má ṣe àṣàrò nínú ọ̀rọ̀ Ọlọ́run tí a sì ń jẹ́ kó máa tọ́ ipasẹ̀ ọ̀nà wa. La bá ń gbé ayé wa fún Jésù, láyọ̀ dé nìyẹn. Àṣírí ni. La ò bá fẹ́ ohun tiwa mọ́ bí kò ṣe ohun Ọlọ́run. Ire dé, ire dé, ayọ̀ Olúwa ti dé sínú ẹbí wa. Arakalida satanda yakaporiaba. Olúwa ò ṣé o. Bá mi, a kú oríire ńlá. Tó bá ṣe pé bẹ́ẹ̀ náà ni la pinnu láti làkàkà báyìí Olúwa ó ṣé. Láṣẹ pé ọ̀rọ̀ inú ìwé orin 582 ló bá ṣẹ mọ́ ayé wa nìyẹn o. Àṣà mọ́ orin tó sọ pé gba ayé mi Olúwa. Pàápàá ẹsẹ̀ méjì tó parí orin yẹn. Ẹ jẹ́ á kọ orin 582. Bí ò tiẹ̀ sí nínú 582 ìwé orin tiyín, àṣà mọ́ orin tó sọ pé gba ayé mi Olúwa, mo yà sí mímọ́ fún ọ, gba gbogbo àkókò mi, kí wọ́n kún fún ìyìn rẹ. Àmọ́ orin yẹn. Dídínkù fún Jésù Olúwa láti pọ̀ sí àṣírí ìdílé aláyọ̀ ni. Gbàfẹ́ mi fi ṣe tirẹ̀, kí yóò tún jẹ́ tèmi mọ́. Gbọ́kàn mi tirẹ̀ ní ṣe, máa gún wá níbẹ̀ títí. Gba ìfẹ́ mi. I love this place. Mo fẹ́ràn ẹ̀ bíbá yìí púpọ̀. Ó ní gba ìfẹ́ mi fi ṣe tirẹ̀, kì yóò tún jẹ́ tèmi mọ́. Mọ̀mọ́ àti bàbá, àṣírí ìdílé aláyọ̀ ni o, àfi tí a bá dé ipò yìí nínú ìrìn àjò ayé wa pẹ̀lú Kristi. Gba ìfẹ́ mi, kí tiẹ̀ ló, mo fẹ́ di chartered accountant, mo fẹ́ di engineer, mo fẹ́ di báyìí, ohun tí mo fẹ́ kọ́, mo fẹ́ kó máa pè mí ní mọ̀mọ́ dókítà. Tó bá sọ pé bẹ́ẹ̀ kọ́, ọmọ yìí mo fẹ́ lò fún ògo mi. Ẹ jẹ́ kí a kọ́ ọmọ pé tó bá ti di dókítà yẹn tán fún Olúwa ló fẹ́ di dókítà yẹn fún, kó bá a mọ̀. Olúwa ló pé jù, iṣẹ́ Olúwa pé. Mi ò ní kí gbogbo wa ṣiṣẹ́ Olúwa o, ṣùgbọ́n gbogbo iṣẹ́ Olúwa náà ni iye tẹ́ ń ṣe náà, iṣẹ́ Olúwa ni. Olúwa Bíbélì sọ pé ọmọ ni ìní Olúwa, ó ní ọmọ nínú èrè rẹ̀. Bí a bá kọ́ àwọn ọmọ wa ní ipa àti ọ̀rọ̀ Ọlọ́run, iṣẹ́ Olúwa là ń ṣe. À ń bá Olúwa tọ́jú èso ẹ̀. Ó ní ọmọ ni ìní Olúwa, ọmọ nínú èrè rẹ̀. Ìní Olúwa ni èso tó fi fún wa. Bí a bá tọ́ àwọn ọmọ wọ̀nyí ní ọ̀nà Olúwa, iṣẹ́ Olúwa là ń ṣe. Mọ́mì, iṣẹ́ Olúwa lẹ̀yin náà ń ṣe. Iṣẹ́ Olúwa lẹ̀yin náà ń ṣe, dádì. Ẹ rò pé mọ̀mọ́ Olúwa owó labí nìkan ló ń ṣiṣẹ́ Olúwa àtàwọn bàbá tó ní kọ́là lọ́rùn. Àwọn nìkan kan, gbogbo wa náà ni à ń ṣiṣẹ́ Olúwa. Bí a bá ti làkàkà láti kọ́ àwọn ọmọ yìí ní ọ̀rọ̀ Olúwa nínú ìṣe wa, tí wọ́n rí wa, tí wọ́n rí wa, wọ́n ń ka ayé wa kí wọ́n tó ka Bíbélì àwọn ọmọ wa. Ó ní gbàfẹ́ ràn, gbàfẹ́ mi fi ṣe tirẹ̀, kí yóò tún jẹ́ tèmi mọ́. Gbọ́kàn mi tirẹ̀ ní í ṣe, máa gún wá níbẹ̀ títí. Gbàfẹ́ ràn mí Olúwa, mo fi gbogbo rẹ̀ fún ọ. Gbé mi pàpàlà tó ní, kí n jẹ́ tirẹ̀ títí láé. Olúwa gbà fẹ́ràn mi o, ohun tí mo fẹ́, ohun tó o fẹ́ ni mo fẹ́ o. Mọ̀mọ́ àtẹ̀yìn náà, k'Olúwa kó ràn mí, kó ràn gbogbo wa lọ́wọ́. Àṣírí ìdílé aláyọ̀, dídínkù fún Jésù Olúwa láti pọ̀ sí i. A ò ní rí jù báyìí lọ lọ́sẹ̀ yìí. A tún dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó Olúwa fi fún wa láti gbé ètò tòní jáde. K'Olúwa kó ràn wá lọ́wọ́ sí i. Ó tún di ọ̀sẹ̀ tó ń bọ̀. K'Olúwa kó má ṣe kan àtúnrí wa. Ṣùgbọ́n bí mo ti ń tẹnumọ́ lẹ́nujọ́ mẹ́ta yìí, a lè jọ ṣe iṣẹ́ Olúwa yìí papọ̀ o. Àbí ẹ ò ti mú nǹkan tàbí èkejì nínú ọ̀rọ̀ tí Olúwa bá wa sọ ní ṣókí lónìí. Ẹ lè pín mẹ́sẹ̀jì yìí fún àwọn ọ̀rẹ́ àti àwọn ojúlùmọ̀. A lè pín fún àwọn ọmọ wa, àwọn tó wà lókè òkun, àwọn tó wà lórílẹ̀-èdè yìí. A lè pín fún wọn káwọn náà ń tọ́wò nínú ìrírí ayọ̀ tí Olúwa tún fi àṣírí rẹ̀ hàn wá lọ́sẹ̀ yìí. Nípa bẹ́ẹ̀, gbogbo wa là ń ṣiṣẹ́ Olúwa o. Kò dìgbà tẹ́ ẹ bá fún wa lówó tàbí tẹ́ ẹ fi nǹkan ránṣẹ́. Iṣẹ́ Olúwa ni gbogbo ẹ̀. K'Olúwa kó fún wa ní èrè ní ayé yìí àti ní ìjọba rẹ̀. Ó dìgbà. K'Olúwa kó má kọ àtúnrí wa. Ó dìgbà.